Fídíò nǹkan tá a sọ nìyẹn. Ìyá bèrè wá ṣàbí nǹkan tá a sọ ni. Tó o bẹ́ẹ̀ wà káàkiri nìyẹn. Nígbà bá ti wá àlájọ tó lọ́hùn. Nígbà yẹn ẹ máa ẹ wò ó bí pé nǹkan tó dé yìí wà very important, gbogbo ọdún mo lè yẹlẹ̀. Gbogbo agbára tẹ bá ní agbára yín ká òní ọtẹ lè ṣe nǹkan tẹ lè ṣe ni. Ẹ mú pé kẹ mú rẹ̀ sí kó fẹ́ kẹ wá ṣe nǹkan fẹ́. Àwa náà ń wá dáadáa ni ayé ń sọ̀rọ̀ fẹ́. Torí pé táà ń ṣe ìdàgbà ọkọ̀ sọ pé àwọn akátá yóò sì àwọn kan àwọn mọ̀ fúnra wa pé kò kéré nínú ayé. Àdẹ̀mọ́ àwọn olórin, àwọn èèyàn ọmọ olórin ẹgbẹ́ ló mọ̀ pé ìwé àwọn olórin ẹgbẹ́ wé.
Wí àbí ló President ever musician.
Báyìí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti mú ìta ìwà ìjọ tó lọ. Ẹ bá iṣẹ́ lórí ẹ̀. Ẹ bá iṣẹ́ lórí ẹ̀ àkùsà kárí pé ìkọ̀tà sọ yẹn ṣe. Àwọn àbọ̀ dúró. Ọdún tó ń bọ̀ sábà pọ̀ jù báyìí. Aláṣẹ ọlọ́mọ.
Táwẹ́ dé load.
A máa ṣe táwẹ́ dé lẹ́nu lóòdù báyìí ló báyìí báyìí. Táwẹ́ dé lóòdù.
Amadi àtẹ̀sọ́
Ìyẹn máa milẹ̀ títì. Ìjọba ọ̀pọ̀ lọ tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí kí lọ́jọ́ kó dàrú mọ́. Ṣé àlà tó bá àgbàlagbà ní ẹgbẹ́ bàbá ti ń pè é dáa lóhùn. Gbogbo àwọn ajé ẹgbẹ́ Ìjẹ̀ṣà, ẹ ṣe àdúgbò ẹ o. A máa pera wa ní pera wa. Ẹ mọ̀ pé ìbẹ̀rù jẹ́ kọ́ta wọn nínú ìsìn. Mo ní wọ́n pe gbogbo yín ìjà wa lóhùn. Ẹ wo pé kí ló ń sọ. Ẹ bá wọ táyé gan, ẹ má wò sọ fún táyé táyé mọ̀ nínú wọn àti láyọ̀. Bọ̀ ẹ wà á náà pé àwọn tó ń pè wá iná ẹ̀ka ẹ̀dá wa lóhùn gbogbo ẹ̀ bẹ́ẹ̀ káàkiri Ọlọ́run á gbà fún wa. A tún máa pè yín o lẹ́yìn ilé. A máa pè yín. Àgbo ike.